Kéré o, gbogbo ìránṣẹ́ Ọlọ́run alààyè jákèjádò gbogbo àgbáláyé, ẹ pèsè ara yín sílẹ̀ fún ìpàgọ́ àpérò ti International Holiness Ministers Conference tí iléeṣẹ́ ìránṣẹ́ Holiness Revival Movement South West ní ìhà gúúsù ní ilẹ̀ káàárọ̀ òjíire ní Nàìjíríà ṣe àgbékalẹ̀ rẹ̀. Wọ́n ní ìpàdé àpérò tí ọ̀tẹ̀ yìí yóò yàtọ̀ gedengbe sí àwọn ìpàdé tó kù. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé ohun ńlá tó ṣe pàtàkì wà ní ìpamọ́ fún àwọn elédè Yorùbá tiwantiwa, nítorí pé gbogbo èdè mìíràn tí kìí ṣe Yorùbá ni a ti yí padà sí èdè Yorùbá báyìí o. Àǹfààní ńlá aláìlẹ́gbẹ́ ni èyí wípé gbogbo àwọn arábìnrin àti arákùnrin ni a máa ní orí ọ̀fẹ́ àti máa gbọ́ àwọn èdè abínibí wa ní tààrà ní gbogbo àsìkò ìpàgọ́ yìí. Bẹ́ẹ̀ náà ni irúfẹ́ bẹ́ẹ̀ yóò máa wáyé ní gbogbo àwọn ẹ̀kọ́ Bíbélì ti àgbáláyé pẹ̀lú Pásítọ̀ Pọ́ríkà ní gbogbo ọjọ́ ìsinmi ní dédé aago 4:30 ìrọ̀lẹ́. Sàmì sí kàlẹ́ndà láti ọjọ́ 25 sí ọjọ́ 29 oṣù keje ọdún 2023, níbi tí Ọlọ́run yóò ti máa lo Pásítọ̀ Pọ́ríkà, olùdarí gbogbogbò àgbáláyé tí iléeṣẹ́ ìránṣẹ́ ìsọjí oníwà mímọ́ gbòkègbodò ní gbogbo àgbáláyé. Múra láti di alábùkún fún bí a ó ti máa rí ara wa bọ inú bú ọ̀rọ̀ Ọlọ́run ní ìpàgọ́ àpérò náà. Àkòrí:
Àwọn èso iṣẹ́ ìránṣẹ́ mímọ́ àti òtítọ́.
Àwọn ìṣẹ̀lẹ̀ abala aláyọ̀ méjì ni yóò máa wáyé níbi ìpàgọ́ bí ó ti ń lọ. Ení, yálà kó wá síbi ìpàgọ́ lórí ilẹ̀ Holiness Revival Movement níbi tí ó pa lọ́lọ́ tó sì fi ní lọ́kàn balẹ̀ ní Kwali l'Àbújá, FCT, Nàìjíríà. Èjì, tàbí kí o wá darapọ̀ mọ́ àwọn ìkànnì elédè Yorùbá tí ó máa fàyè gbà ọ́ láti rí tàbí láti gbọ́ wa, yálà láti bí ìgbáládùn nínú ilé rẹ tàbí ní ibikíbi tí o bá wà. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní yàjóyàjó bí ó ti ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ láti ẹnu Pásítọ̀ Pọ̀ríkà lórí rédíò ìkànnì yìí, zeno.fm rédíò rédíò Òrèmọ Yorùbá, tàbí kó o ṣe àwárí rédíò Òrèmọ Yorùbá lórí Google. Kò wá tán síbẹ̀ o, ó lè rí wa níbi àpéjọ náà lójúkojú ní orí ìkànnì fọ́nrán elédè Yorùbá lórí ìpàdé Síónì yìí, Zion Meeting web.app, Zion ID 6082351. Rí i dájú pé gbogbo ìgbà ló ń tẹ̀lé ètò bí ó ti ń lọ lórí YouTube @OremoOyoState àti Facebook Oremo Ọ̀yọ́ fún àwọn fọ́nrán ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu Pásítọ̀ Pọ̀ríkà tí a ti gbà sílẹ̀ tẹ́lẹ̀ ní èdè Yorùbá. Wàyí o, àkókò rèé fún gbogbo wa láti tan ìyìn náà kálẹ̀ kálékáko fún gbogbo àwọn ọmọ àti ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ elédè Yorùbá láti mọ̀ nípa àpéjọ àpérò eléyìí tí ń yí ayé ènìyàn padà sí rere. Fún àwọn ìbéèrè bí gbogbo nǹkan ṣe ń lọ sí, ẹ fọkànbalẹ̀ láti pè sí orí ẹ̀rọ ìléwọ́ yìí, 08029106699 tàbí 08025386767. Má ṣe sọ àǹfààní tùlùtùlù yìí nù o, kí o bá lè sọ èso rere fún ìran ọ̀run yìí. Ẹ darapọ̀ mọ́ wa kí ẹ sì ṣetán láti di alábùkún fún lọ́pọ̀lọpọ̀.